Nobody cares till I'm gone. So alone, got no one to call my own. I need love, badly.
Yeah. All the girls I used to love, they never hit my phone. I've been stuck inside depression, I've been all up in my zone. Been feeling so alone, got no one on my own, 'cause I'm so alone. Slowly watching as my heart and body turn to stone. Slowly sinking hatred, 'cause depression's all I know. Ooh, she got me falling apart like I'm Post Malone. Every Valentine's, my identity's so unknown. 'Cause Valentine's Day in the city, every couple running round town looking pretty. Everybody telling me my face is looking shitty, but you can't expect a smile from a person feeling lonely. Valentine's Day in the city, every couple running round town looking pretty. Everybody telling me my face is looking shitty, but you can expect a smile from a person feeling lonely.
Sunday. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé o, ká bẹ̀rẹ̀ show. Ẹ̀yin tẹ́ wá láti Instagram, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Technical difficulty.
Valentine's Day in the city, every couple running round town looking pretty. Everybody telling me my face is looking shitty, but you can't expect a smile from a person feeling lonely. Valentine's Day in the city, every couple running round town looking pretty. Everybody telling me my face is looking shitty, but you can't expect a smile from a person feeling lonely. Valentine's Day in the city, it's a sad Valentine's.
Sad Valentine love, ọmọ mi nìyẹn o, Rich KJT. Money on my mind ni mo kọ láàárọ̀ ẹ̀ tí ọmọ yẹn ń sọ pé owó ni gbogbo wa ń wá.
I got money on my mind.
Money on my mind. I got money on my.
I got money on my mind.
Owó ló máa ń fa gbogbo ìjà yìí. Success, fame, fortune. Okay. Ọmọ mi ò ta drug, kò lọ sẹ́wọ̀n.
Ain't never rolled no weed, ain't never had no swishes. I thank the Lord like every day I wasn't locked up for no Christmas. I pray to God my soul to keep, the devil keeps trying to grip it. Every single day and every single night I look up and see my visions. Even family members ain't with me, they all just pretenders. I walk through the fire my whole life like I was a bender. I've been through my storms and I've seen all my trials. Fighting all around me like I'm living in the wild. I really don't understand all of you women walking around me like you got a mission. I really don't understand all the fake love that comes with the fame and the recognition. I really don't understand why you say you're down a rapper, switch up the next day. One thing on my mind, gotta stay focused.
Every day I wake up in the morning, I got money on my mind.
Haters try to bring me down and knock me off that ground, but I just get up and I make 'em mad.
I really don't like all this hate that comes with the fame and recognition.
Keep on chatting while I'm stacking bands. 10, 20, 30, 50 bands. I can never pay a month to a hater 'cause I got money on my mind.
I got money on my mind. I got money on my mind.
Money, money on my mind.
Money, money on my mind. Gbogbo orin keje ló yẹ kẹ́ ti máa subscribe sí facebook.com/richkjtmusic. Mo wà lórí Instagram a few minutes ago. Ẹ̀yin tèmi, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ káàárọ̀. Ó ti fẹ́ẹ̀ dọ̀sán pàápàá. Gbogbo assignments mi mo ti push back because of situation Tóyìn àti Lizzy. A ti ṣe broadcast, ó ti fẹ́ wọ one hour now. Technical difficulty kan lórí iPhone mi, ó kàn save live video yẹn ni. Mo ti ẹ̀ dúpẹ́ tí ò tiẹ̀ yá nkẹ́, but video end níbi tí mo ti ń ṣe live tí mo ń káwọn èèyàn wọlé. Now, ẹ káàárọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram pẹ̀lú mi tẹ́ ń gbọ́ kínní ìnú mọ̀ pé ẹ máa pọ̀ gan lórí Facebook, but torí ibi iṣẹ́ àwọn kan wà níbi iṣẹ́ right now. Ará London, ẹ̀yin tẹ́ wà London, ẹ̀yin bad people, àwọn Tóyìn Titans wọ́n kún London yẹn, ẹ̀yin lẹ pọ̀ jù. Ẹ tẹ like, ẹ tẹ love, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú mi lẹ́yìn? Mi rí love signs, mi rí like. Ẹ tẹ like now, ẹ tẹ love now, ẹ share, ẹ tẹ share, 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 share. Àbí olè lẹ́ everybody. Yahoo ni babaláwo, kò sówó ń lù, ó yẹ bẹ̀rẹ̀ sí tẹ̀, mo ti ń rìn sí ṣé títẹ̀ share. Nǹkan tá à ń sọ̀rọ̀ ń pa, I'm never tired. I will talk about it. We did a lot. We talked about a lot. I heard people's voices. The video is going to be there on Instagram very soon. You guys can go and watch it.
Okay, it's very important that we speak about what is going on. We are the fans of our Hollywood stars, Nollywood stars, music stars, media stars, everything. The fan bases are very big. There are millions of people who are fan bases. And when they become the fan base, the trouble starts. If you come near the fan base and you mess with the star, the fans can come after you. They'll come for you. Ṣé mo ń pa Beehive? Àwọn fans Beyonce. Okay. Wọ́n lọ sọ nǹkan burúkú kan pa Beyonce. Wọ́n máa dàbò ẹni o. Psychology social media. Ẹ tí ronú psychology social media. Psychology kan wà nípa social media tó yẹ pé you can't visualize it unless you're living it. Let me give you an example. On this page, I have 105,000 people who like the page. They're fans, right? Facebook says everything I do on this page is going to 7 million people. In other words, 105 ló ní time láti kàn tẹ like. Àwọn yòókù 6 point something million. Àwọn yẹn jẹ́ haters tí wọ́n fẹ́ like page mi tán. Wọ́n fẹ́ máa yọjú kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Bó ṣe rí ní real life yẹn nìyẹn náà. Inú hotel room ni mo wà ń sìn. Hotel room ò ṣe justice to it, but sẹ́pẹ̀nù lé mi mo wà. Àwọn kan máa wà ń tà lé mi tó máa yọjú ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. That's who those people are. We all have our favorite fans. Toyin has her fans, the Titans, Toyin Titans. Okay? And so, even ọmọ Tacha yẹn tó wà nínú Big Brother, òun náà ní Tacha Titans. Okay? Lizzy Anjorin náà ní tiẹ̀. Mo ti bá àwọn méjèèjì sọ̀rọ̀, ẹ̀yin èèyàn. Ẹ ní sùúrù because ẹ̀yin ni problem níbí báyìí. The fans are the problems. You guys need to get it together. Ẹ̀yin lẹ ń cause gbogbo rift. Ní àárọ̀ yìí, Lizzy Anjorin send me ní a ton of screenshots, 45 screenshots, gbogbo ẹ̀ ló screenshot tán. Gbogbo nǹkan táwọn fans Tóyìn sọ sí, gbogbo èpè tó ń ṣẹ́. Ẹnìkan tún send assassination request. Ẹni yẹn ní pé Lizzy fún mi 500K, màá lọ pa Tóyìn àtàwọn ọmọ ẹ̀ àtọmọ ẹ̀. Irú àwọn request òṣìwò ni? Ta ló set yẹn up? Lizzy believe pé ẹnìkan ní side Tóyìn ló set it up láti fi wò ó. There's a lot of setups in Nollywood. There's a lot of fights in Nollywood. There's a lot of fights in the music business. Ẹ̀yin people, èmi ti dé point pé mi ò lè jà pẹ̀lú ẹnì kankan mọ́. I report about you, me care. Media Kemi 25 ń bọ̀, mo ti sọ fún yín. When it comes, you won't even understand what I'm doing anymore. Gossip, gossip, gossip. Gossip lẹ́fẹ̀ẹ́, gist lẹ́fẹ̀ẹ́. But ẹni tó bá fún yín gist, ẹ̀ tún máa bú wọn. Leave Kemi alone, leave Toyin alone, leave Linda alone, leave Davido alone, leave Iyabo alone, leave this alone. Nǹkan tí a máa sọ nìyẹn, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ fẹ́ gist. Òun ni mo sọ fún yẹn, mo ní ọ̀rẹ́ mi Chioma bí mo ń lọ rí wípé ẹ ti sọ di Chioma Davido. Ẹ máa ronú. Mo ní Kẹ́mi gba appointment, wọ́n ti ní mi mo gba appointment lọ́dọ̀ Buhari. Kẹ́mi Adégòkè Badenoch tó gba appointment minister lọ́dọ̀ Boris Johnson ní London. Ask more, inquire more, know what's going on. Okay, know what's going on between these women. Mo ti mọ enough overnight just now. Fóònù mi kejì ni Tecno Android mi, ṣó ti yé yín? Mo ti fi ń communicate pẹ̀lú Tóyìn àti Lizzy nígbà tí mo bẹ̀rẹ̀ Instagram kínní, that kind of stuff. The last thing tí mo bá Tóyìn sọ, jẹ́ kí n wọ́n náà, yes. Tóyìn máa wo show yìí tó bá wà on o, and discuss and continue discussions wa. Orí ìdùn mi gan tí kìíní yẹn já kúrò. Ṣe wọn pé Instagram náà oríṣiríṣi, àwọn oríṣiríṣi kí náà ń pè àwọn glitches òṣìṣà tó ń kún Instagram báyìí. App yẹn is still under whatever. So mo bá yẹn kan sọ̀rọ̀ lọ́wọ́ ni I brought somebody to the video and then it vanished. Now, what I'm doing now is not like mo ń dìídì ka DMs wọn sí yín or anything like that. Mo ń lò fún show mi ní ṣó ti yé. Tóyìn ti bá mi sọ̀rọ̀ 3:30 láàárọ̀ ló bá mi sọ̀rọ̀. Ó send mi message, mo dẹ̀ reply ẹ̀ 5 tí mo jí tí mo lọ tọ̀. Okay. Now, látàárọ̀ tá a ti wà yìí, mo ti bá Tóyìn sọ̀rọ̀ a few times lórí DM. Tóyìn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ strange sóhun, òun ò mọ̀ kankan. Ó ní gbogbo ẹ̀ strange sóhun, òun ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Now, ó lóun ò mọ̀ nǹkan tí Liz ń sọ̀rọ̀ pa. Ó ní, "I don't know what she's talking about." Okay? Ó lóun ever pull àwọn colleague òun down. Nǹkan tí Tóyìn sọ fún mi, tó dìdí sọ fún mi ni, tó message mi. Ó lọ́jọ́ tóun bá pull colleague òun down nìkan náà mú life òun. Ó fara ẹ̀ ṣe pé "May God take my life" ló sọ o, if I ever try to pull my colleague down. Tèmi bá dẹ̀ mọ̀ tèmi, ọ̀rọ̀ èmi àti Linda, ọ̀rọ̀ èmi àti Davido, ọ̀rọ̀ èmi àti Ṣèyí lọ, ọ̀rọ̀ gbogbo àwọn tẹ́sí ní mo ti attack, gbogbo nonsense yẹn. Toyin has always come to me in the DM to make peace. So now Toyin, èmi ni mò ń wá bẹ́ẹ̀ sìn we can make peace. Ó lóun Wọ́n accuse òun, òun ò ever try láti bring Lizzy down. Ṣó ti yé yín? Àwọn fans yìí, wọ́n wà very vigorous. Mo ṣe sọ fún yín, Rihanna ní Navy, Beyonce ní Beehive, èmi gan ní Team KOO àbí Madam KOO. Tí mi ò tí official, mo ṣe máa ṣe tèmi, but I don't want my fans to be overly aggressive and then attack people left, right and center. Liz Anjorin needs your prayers. Wọ́n ti dorí Liz rò. Tí n bá sọ fún yín pé the way I spoke to Liz this morning, what I saw behind the scenes is someone that could kill themselves. Ẹ fẹ́ drive ẹni ẹlẹ́ni sí suicide. Mi sọ fún yín pé wà suicidal o, mi ò sọ fún yín pé wà mentally unstable, but nǹkan tèmi rí nìyẹn deep down. Téèyàn bá wá kú tán tó para ẹ̀, kí lẹ máa sọ? Rest in peace. Ẹ̀yin same people tẹ cause ẹ̀ máa kọ rest in peace sórí page. Tóyìn ò need wàhálà right now. Tóyìn ṣẹ̀ṣẹ̀ máa rí, ó yẹ ní new home, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ. Whenever time tí Tóyìn marry, whenever time tí Tóyìn lóyún, whenever time tí Tóyìn bímọ, 9 months ti kọjá, kò sẹ́ni tó mọ̀, kò kàn yín, kò kàn yín. Dates and times ò kàn yín. Èmi tí mo jókòó yìí, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Tóyìn love privacy, ó dẹ̀ sọ fún mi. Ṣé mo lọ sí wedding? Ṣé mo lọ sí engagement? Ṣé mo lọ sí baby shower? Mi ò lọ ní kò journalist mi. Èmi ní ma kọ́kọ́ wá bá ah Kẹ́mi, ọjọ́ wo lè ṣẹlẹ̀, ọjọ́ yìí ṣẹlẹ̀. Tí máa sọ fún pé èèyàn bímọ, ẹ believe me. Tí máa lẹ́yìn bímọ, ẹ believe me. Mo sọ fún pé tí ó máa lóyún ọkùnrin fún Davido, máa drop ní September. Èyí mọ̀ bóyá ó ti drop kémi tó polówó tí ó máa tèmi tí mo ń lọ kí weekend last weekend. Mo ti sọ nǹkan tí mo ní sọ fún yín. Ṣé bóun ní Davido ṣe gbé kùn kìíní ẹ̀ wá fídíò tí Davido fi òrùka sí Chioma lọ́wọ́? Kí ló sọ fún pé fídíò yẹn is real? Èyí mọ̀ bóyá August náà ti ṣe fídíò. Ṣé live video ni? Ẹ máa lo brains yín náà, ẹ máa lo brains yín. Àwọn tó fẹ́ fún yín ní story àti gist, ẹ máa bú wọn. Radio station mẹ́ta ló ti pè mí lẹ́yìn torí fídíò tí mo post bí lánàá, part one and part two. TV station mẹ́rin ló ti pè mí. Mi dẹ̀ lè kiri ká. TV station kan ní máa lọ, radio station méjì ni máa lọ. Yes, agreed pé àwọn people máa wá gbé mi lọ́tẹ̀l mi, l'apartment hotel mi. At the end of the day, mo ti wà lẹ́kọ̀ọ́. Èkó ní Lizzy wà, Èkó ní Tóyìn wà. Máa rá àwọn méjèèjì, máa lọ kí àwọn méjèèjì, and I'm going to make it happen. I'm going to foster peace between both of them. Kò sí bó ṣe máa jẹ́ yín fans lè wà lẹ́ ń dá ọ̀rọ̀ rú. Mo ṣe ń sọ̀rọ̀ live. Android phone mi ni Tecno mi tí mo máa ń polówó. Ok, Tecno ló fún mi lélẹ̀ fún 55th birthday mi. Logo dà ń bẹ̀ yẹn, ẹ kí n fi logo hàn yín. Ṣé tírì Tecno Phantom 9, kámẹ́rà mẹ́rin. I need cameraman mọ̀ bí kankan. Fóònù ni òun ló light, very light. Òun ni mo ti polówó fóònù mi. Fóònù tí mo fi ṣe fídíò, iPhone mi ni. But mi máa ń fa iPhone ṣe nìyẹn. Ó gbóná kan tí ò ṣe ní Instagram fídíò mi lọ, but ó ti wà okay sí pẹ̀lú Facebook. Mo fẹ́ ka comment ẹ̀yin people. Fola White Godwin, "I love this Anjorin despite anything. See more." Ẹ kí n ka comment sí. "I'm praying for you. Learn your lesson in big form. I like Toyin. I always like you. Bless Ire." Comment mi gan nìyẹn, Fọlá. That's my mind you just spoke. Mo like Toyin, mo like Liz. Mi ti pàdé Liz rí. Tóyìn, mo ti meet Tóyìn, mo ti tàbí Tóyìn red carpet láyé ìgbà ní ìjọsìn. Mo ti bá Tóyìn sọ̀rọ̀ nígbà tó wá Ìbàdàn wá ṣe alákàjá auditions gbogbo ẹ̀. Mi ti pàdé Liz rí, mo ti bá Liz ṣe àwọn nǹkan kan. Mo like movies Liz, mo bẹ̀rẹ̀ sí wò ńgbà kan. Then ńgbà tó fẹ́ gba City People Awards, mo advocate fún kan vote for their win. Liz is great. She's had her own times. Mo sọ ọ́nù fídíò lánàá, mo ní à pé mo tọrọ owó lọ́wọ́ ẹ̀ rí pé at that time kò tí fún mi lówó yẹn because nǹkan kan burúkú kan ṣẹlẹ̀, manager ẹ̀ kú and that person was holding lots of her money and all that stuff. Like I said, mi fi yẹn ṣe dẹ̀. Okay, tó bá fẹ́ mi lówó, á fún mi lówó. Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀, á fún mi lówó. But people have their own problems, I beg. Okay, there's a reason I said that. But what I'm saying now, there's two sides to the story. No, there's not two sides. Kí ni mo sọ náà? The black, white and the grey in between. Bá ṣe máa ń sọ l'Amẹ́ríkà nìyẹn. There are three sides to the story: the black, the white and the grey in between. Black àti white and grey. Ọ̀rọ̀ ọ̀nà mẹ́ta ló wà. Side Tóyìn, side Lizzy àti nǹkan tó wà láàrin yẹn. Mo dẹ̀ ti rí gbogbo ẹ̀ sìn. Ẹ̀yin fans lè wà láàrin ọ̀rọ̀ yìí. Àwọn fans Tóyìn dẹ̀ ní the worst when it comes to this stuff. Mi sọ pé ẹ̀yin ní the worst fans, mo sọ pé the worst nínú ọ̀rọ̀ yìí, ẹ̀yin Titans, ẹ ti kọjá yìí. Ẹ má misrepresent Tóyìn, okay? A sọ̀rọ̀ nípa postpartum depression. Oríṣiríṣi depression stuff ló wà, oríṣiríṣi mental health problems ló wà. Àwọn kan mental health, mental illness, àwọn kan mental disorder. Mo dẹ̀ ti sọ fún yín pé èmi ní PTSD.
Mo ṣì bá tulẹ̀ dè ní. Therapy ni mò ń lò, talk therapy àti community outings. Oògùn kan ló ń treat PTSD o. Mo ní mo sọ fún pé mi ò lè sùn tó bá ti da lẹ́ǹsì during the day làwọn sí. Mo fẹ́ move to Greenland tílẹ̀ ò kì í ṣú. Mo ti ṣí curtain during the day làwọn sí, òjò ń rọ̀. Tó bá yá, tílẹ̀ bá ṣú báyìí, ẹ̀rù máa bẹ̀rẹ̀ sí bá mi lè sùn. Torí mo mọ̀ pé tí n bá pajú mi dé báyìí, àlá burúkú ni. Àlá SARS, ẹ̀jẹ̀ ní gbogbo ara ògiri mi tó ti ń shoot àwọn young people. Àwọn ambrọ̀bà tó ń lọ ọkọ̀ tí wọ́n ṣe nǹkan kan. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n ní peace of mind. Sometimes healing tèmi involves healing other people. Sometimes your own healing involves helping other people make peace. This is what it's about. You know what I'm saying? This is what it's about. Ẹ̀yin kan bí báyìí, mo like comments yìí. Toyin is my superwoman. Lizzy is my superwoman. Yes, superwoman gbogbo àná máa jẹ́. Please tell Lizzy to apologize to Toyin. Gbogbo ọ̀nà máa apologize sára wọn, kò ń ṣe ọjọ́ one person to the other. The last message that Lizzy sent me now, mo máa bá Liz sọ̀rọ̀. Àwọn broadcast tí mo ń ṣe ni ò tí jẹ́ kí n bá àwọn méjèèjì máa bá sọ̀rọ̀. You guys have to understand this is not, it's not something that's healthy for anybody. Okay? Please sọ pé Tóyìn groom àwọn cyber terrorists láti subject ẹ̀ sí depression tó lè pa òun. You know? Ó ní while tó ń mean well fún òun. Tóyìn fetí ẹ̀ sílẹ̀ tó lóòmù nǹkan tó ń go on. You told me, Tóyìn, it's right here. The message you sent me just now said you don't know what's going on. Okay. What's going on? We have to talk about this, so, okay? Mi ò record ẹnì kankan lórí phone, mi ṣe nǹkan kan. Messaging, mo fẹ́ máa message everybody. Okay? Certain things are for my own consumption. Both of them are messaging me and they're talking to me. And this is what I'm trying to do. I'm trying to end this stuff. I'm 55, I'm older than them, and I want to make peace with them. They're both successful young ladies. All right? I mean well for Toyin, okay? But she was busy blackmailing me, hiding under her fans. All right? Who are these fans? Ṣé wọ́n lójú? Ẹ̀yin fans tẹ máa ń gbé fake accounts. Ṣé máa bully Lizzy? Ṣé bó ti pa comments ẹ̀ dé? Does she have to close her comments? Ẹ ti troll ẹ̀ pa. Okay? Both of them have millions of fans. Èmi ò ní million, 145,000 ló wà ní page mi. But ní page tèmi, gbogbo post mi reach millions. Mi wà follower, mo wà verified. Prominent journalist mi, mi kà follower. Tẹ bá fẹ́ kẹ́ lọ, tẹ bá fẹ́ kẹ́ padà wá. My own thing nìyẹn. For one thing, máa ń block àwọn èèyàn more than anything. Tó bá block ayé pa, mo ti block 4,000 náà nínú Facebook yìí. Ìyẹn ò mí pé mo ń lose nǹkan kan. 4,000 mi àwọlé in the next 2 hours. Ẹ rọra, ẹ̀yin fans. Ẹ má bá yẹ ẹlòmíì jẹ́. Ẹ má fa àwọn people in health problems. The psychological ramifications of social media is too much. Ó ní CPJ ṣe last week. Committee to Protect Journalists. Many journalists are complaining of cyber harassment. Ẹ like story, ẹ máa bú, ẹ máa ṣépè, ẹ máa ṣe gbogbo, ẹ máa troll wa. Èmi, I'm known for fire for fire. Tó bá bú mi, máa bú ẹ right back. Àwọn yẹn ni àkẹ́mi má reply, wọ́n á reply. Mo reply. Okay, mo ní thick skin, but skin mi ò thick tó tí máa jókòó ṣì, tí máa yẹ kó máa bú mi. Máa reply everybody if I have to. Ṣe bí blue kìíní kan wà lẹ́gbẹ̀ẹ́ orúkọ mi, verified sign, ẹ jẹ́ máa rí everywhere. Nẹ́kí lọ́sìn, kí ló ń sọ yìí? They no longer fighting. Ṣé wọ́n ló ń bá wọn sọ̀rọ̀ ni? Okay, irú àwọn comments by mi ò like. Khadijat, I guess Lizzy has brain problem. Ṣebí Khadijat is a Muslim name. Let's talk about the religious part. Ẹ̀yin tí ẹ̀ ń bú Tóyìn pé alájà ṣe lé, alájà ṣe yẹn Muslim, tẹ́ tún fi religion bù kúkọ yín. Wọ́n tó bá wùyàn ló ń ṣe. Alájà ni grandmother mi. Christian ni bàbá mi. My grandfather was Christian. St. David's Church at Kudeti. Wọ́n gbé mi sí St. Teresa's Catholic Church. Mo grew up Catholic. Mo decide láti go to Catholic Church. Mo bí mo wá àwọn mi, mo raise Catholic. Pastor arrest mi, ó gbé mi lọ Pentecostal. Pastor Ibiyomi ni mo ń gbọ́ every Sunday ní 6 a.m. lórí bẹ́ẹ̀dì mi bíbá live. 9 a.m. Pastor tí mo investigate Koza, òun ni mo ń gbọ́ 9 to 10, 10 to 11. Pentecostal. So what am I exactly? Am I Catholic? Am I Pentecostal? Am I Muslim? Ìgbà kan tí mo ní, ah, my grandmother is Muslim o. I'm half Muslim, half Christian. Kí làwọn bloggers ṣe? Ẹgbẹ́ síta, Kemi has converted to Muslim. Ibo lẹ́sìn náà ò ṣì. Ẹ̀yin bloggers irọ́. Bloggers, stop blogging. Stop syndicating. When you are blogging, you're supposed to take a portion of a regular, credible story and then add your own words. But instead, you guys are forming up fake stories, taking stuff, moving around, creating fake blogs. You cannot blog. This lover blog. Who is that? Who owns that?
Lizzy ní Tóyìn might be behind it. Tóyìn ló wọ̀n kọ́ pa ẹ̀. Who is Gistlover blog? Ṣé yín Titans lọ dá Gistlover blog lè tẹ́ ń bú Lizzy lórí Gistlover blog? Eh? Khadijat, èèyàn ní brain problem. Ẹ̀yin ò ní fúyọ̀ ní brain problem. Eh? And this is where I have to say this because October ti dé tán. World Mental Health Awareness Month. Mo máa kiri gbogbo TV sì máa sọ̀rọ̀ pa mental health. Ẹ rò pé mi nìkan ni mo ní mental disorder. Mental disorder, PTSD, post traumatic stress disorder. Ẹ mọ̀ kan tó ṣe pé mental disorder because PTSD is trauma. Trauma wà lára word tẹ̀ka. Trauma itself is a human experience. Trauma ò ṣe mental illness, human experience ni. Mo jáde ní hotel room ẹ̀ ń sìn tẹ́nìkan shoot tí bullet báyìí. Trauma ló experience yẹn náà. Ṣé wàá fẹ́ jáde ever again? Ṣé wàá fẹ́ dé hotel kó jáde? These things are traumatizing. Nǹkan tó ṣe mí SARS ni àti prison àti gbogbo nǹkan tí mo rí. So it's not a mental illness. That's why we can function. People with PTSD can function every day. Ṣé bí mo ń ṣiṣẹ́ mi? Mo ń kọ stories, mo investigate kóṣà, mo ń ṣe gbogbo ẹ̀. Àwọn kan máa lo PTSD tó bá yá ní PTSD ṣan. Kò ń ṣe nǹkan tí wọ́n fi ṣeré. Everybody ló ní flashbacks tiẹ̀ tó bad. My own fear, hypervigilance. Lẹ́yìn kan bá ń jáde mẹ́rin, àbúrò tún wọlé wá ń bàdàn, wọ́n gbálẹ̀kùn wọlé, wọ́n ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ kún àìtí gbogbo life mi ni. I will try my best to settle the agreements between them. I'll try my best. Yes, I'm blaming you, Seun. Seun Jabita, I am blaming you, the fans. You fuel the fire and it's too much. Okay, because these things that Liz sent to me, it's unbelievable. Unbelievable. I'm looking at the screenshots that Liz sent to me. 32 screenshots. No be drugs you dey carry. Who told you that Liz is carrying drugs? You heard from somewhere, Abi. Somebody said this, somebody said that. Any coffee boo, ain't no berry. Nígbà tí èmi àti Ẹ̀sàbọ̀ ṣì ń jà, tí Ẹ̀sàbọ̀ sọ pé popsi tèmi fèmí lóyún. My father had sex with me. Was it true? Ẹ̀sàbọ̀ has come out, apologized. Anger ló jẹ́ kó sọ yẹn. Some people said I have four children with four men. I don't even have four children. Àwọn ọmọ mi gan bí mi pé ta ni fourth child. Mo ní dín rí lẹ́ẹ̀dún ní fourth child. Imagine that. Kí ni ọ̀tún sọ̀tọ̀? Ẹnìkan ni wọ́n deport mi láti, kí lórúkọ lọ́ọ̀yà òṣì tó ń represent Koza, wọ́n deport mi láti UK. UK ò deport mi. Get the right country. Canada ló deport me for antagonizing gun laws. People will say things and then you will hear it and you come back on the person's page and go and write it. It's all lies. Stop feeding on lies. Stop. Lizzy Anjorin, no rest for the wicked. Please tell us the source of your wealth. Olórí burúkú. Àtòbọ̀jẹun olófò. Irú àwọn comments òṣìwò nìyẹn? Ẹ mọ̀ pé back to sender ni gbogbo àwọn nǹkan tẹ̀ ń kọ́ yìí. O fẹ́ mọ source funds ẹni mi. Ṣé téèyàn bá bí wọ́ pé kí ni source funds tiẹ̀, ṣé wàá sọ? Nobody must ask me my source of the funds. Mo ń ṣe, mo investigate Busola Dakolo àti pastor. Ẹnìkan ní orí pastor rape òun. Ẹ̀yin sọ fẹ́mi pé pastor ti fẹ́mi ní 100 million. Orí yín fọ́ lọ́rùn yín. 100 million náà dà. Stop it. I'm reading these comments, so if you can't see it, see, I'm reading the comments. Mama blink blink the ritualist. God will expose you. Your own soka. Inshallah, olórí burúkú, ìyá òṣì, ìyá àdánù. Kí ni gbogbo eléyìí? Ẹnìkan ló post eléyìí sórí gbogbo nǹkan táwọn fans tó yìn kọ ní list screenshots sí mi. I'm telling you, I have 45 screenshots. Look at this. Alhaja drug dealer, onígbéraga òṣì. Gbogbo yẹn wa uncalled for. Alhaja drug dealer, find a life, uncalled for. I stand with Toyin Abraham any day. Stop spoiling her name. Take your trash to Kinikon. Blah, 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 blah. Gbogbo àwọn comments yìí, I'm very glad that Lizzy saved them. Okay, ẹ̀yin Titans, like I said, ẹ lọ jókòó. Ẹnìkan yẹn, Aunty Lizzy, ẹ wà jealous of Mommy Ire. She did not do anything to you. Ẹ̀yin mọ̀. Okay. Leave Toyin alone, leave Toyin alone. These comments are just annoying me because this is not about Toyin and Lizzy anymore. Okay. Ṣé nígbà tó gbé drugs, ṣé wọ́n ti sentence ẹ̀ sí death penalty ní Saudi Arabia? Ṣé wàá mẹ́gbà tó gbé drugs? Eh? You heard this, you heard that. Stop it, people. Good afternoon, Lizzy. My name is bye, bye, bye. If you don't mind, I will help you assassinate Toyin and his son and her son, as long as you pay me 500K. Ta ló ń send the rose báyìí sí Lizzy? And it could be a setup. Lizzy believe pé Toyin side not to set òun up. Toyin ló wọn mọ̀ kankan pa ẹ̀. Make my money available. I need my money after. Irú òṣìwò lélẹ̀?
When does it stop? Where does it stop? Ìfẹ́ set Lizzy up kó má lè gbé lọ sí prison kan sọ pé ó fẹ́ ṣe assassination. Tọ́lọ́pàá bá dá sọ̀rọ̀ yìí, kò mà ní funny. Èmi tí ń dá sí ń sìn because mi ò fẹ́ kó dọ́dọ̀ ọlọ́pàá. Àwọn nǹkan báyìí lè dọ́dọ̀ ọlọ́pàá very very easily. And nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní Canada nìyẹn. Lizzy, I hope you're watching the show. I want to tell you and Toyin, please. I love you both. You know, I can't play this. Lizzy has sent me some messages here on WhatsApp. I'll listen to it in a few minutes. Hold on, people. Just hold on for me. Because it's getting to the point that you guys have to really chill. You are the problem, the fans. The fans are the problem. And you, the fans, need to stop. I want to listen to the message that Lizzie sent me. Okay? Just hold on. You can't hear it.
She kept quiet. Ṣé mo, it takes ẹni tó wà jobless tí kò ní nǹkan kan láyé láti ṣe. Because tó bá ní nǹkan láyé, á máa wò wípé ohun tó fẹ́ ṣe ó lè gbé ọkùnrin ayé dá. Now, understand nǹkan tí Tóyìn ṣe yẹn. Tó bá níṣẹ́, tó ní bills tó fẹ́ san.
Okay. Gbogbo yín lẹ gbọ́. Ṣé ẹ gbọ́ nǹkan tí Lizzy sọ? Okay. I didn't want to play it to you, but because of this whole dynamics of iPhone and Android, ó lè ti gbé from my kini. Ẹ gbọ́ nǹkan tí Lizzy sọ. Lizzy said that Toyin has basically driven her, all right, driven her into proportions, to mental distress. My problem is that Toyin is saying she doesn't know what's going on. Lizzie's accusing her that she's quiet over it and there's a lot going on. What do I do? What do I do? What do I say? You've heard her. Okay, you heard some of the stuff that she said. Let me just do this. Some of you heard it. Some of you don't. Lizzy, mo ti sọ fún àwọn èèyàn.
Ṣé kí n play audio yìí sí àwọn èèyàn kan gbọ́ nǹkan tó sọ? Reply, please. I just asked her if I should play this audio because it's important that you guys know. She said she has been driven to the point of fear. She can't come out of her house because she's scared for herself. Okay. O mọ tó bá jáde nílé yẹn tó máa wá bẹ́ẹ̀, tó máa wá attack ẹ̀, tó máa wá assassinate ẹ̀, tó máa wá ṣoríṣiríṣi. Kò yẹ kẹ́ni kankan gbé bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Kẹ́mi Oguns, gbogbo eléyìí ní Lizzy needs to start taking her medications. Mo ṣẹlẹ̀ ẹ stop gbogbo ṣì yẹn, ẹ máa ń ṣe kíní ẹ̀ pẹ̀lú mi. Ọ̀rọ̀ medication kọ́ là ń sọ̀rọ̀ pàǹsì. Èmi jókòó bíbá mi ò lè sùn lálẹ́. Gbogbo oògùn tán láyé tó máa jẹ́ kéèyàn sùn, wàá lò, wàá ṣiṣẹ́ 2 hours. Oògùn tó yẹ kó máa ṣiṣẹ́ 12 hours, ṣiṣẹ́ 2 hours. Stop it. Okay? Both this woman and risk of mental health that's going to be poor. And that's why I want to go on television and talk about this. One just had a baby. The other one says the other is cyberbullying her to the point of mental distress. The one that just had a baby, Toyin, has a risk of postpartum depression. She doesn't need it. The other one is scared to come out of their house. Agoraphobia, or, it's just Torikini. And you fans, stop it. Someone said, Lizzy, death threats. There are death threats coming. There are people asking Lizzy to pay them to go and kill Toyin and her baby. What is this? Ẹ̀yin tẹ́ ń kálọ̀ ẹ̀kẹ́ ní psychological problem. Ẹ̀yin ọmọdé kékeré tẹ́ fẹ́ lọ sí Nollywood lẹ́yìn wo gbogbo eléyìí. Eré kọ́ lélẹ̀, òṣèré kọ́ lélẹ̀. This is not a game. This is real life. This is real life. Mo tiẹ̀ fẹ́ lọ bá Dọlápọ̀ ni kí lọ rí Dọlápọ̀ Badmus, ọlọ́pàá obìnrin. Àwọn obìnrin láti change gbogbo attitudes yìí. But tí bá lọ sọ́dọ̀ ọlọ́pàá, ó ti dọ̀rọ̀ ọlọ́pàá nìyẹn. I don't want anyone arrested. Tóyìn ti gbé tiẹ̀ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, ó ti file defamation, cease and desist. Ó ti di legal stuff now. Kí ni ilé end up in court? Ẹ wá máa kóra yín bọ̀ sí courtroom, ẹ lọ́wọ́ ṣé gbogbo máa débẹ̀ yẹn ni? How does it feel like 105 people outside my door here following me? Ẹ wo ilẹ̀kùn lẹ́yìn mi now. 105,000 people ní ìta ilẹ̀kùn yẹn following me. Ṣe rò pé easy fún mi láti ṣílẹ̀kùn yẹn kí 105,000 people wà bẹ́ẹ̀? No! Gbogbo yín lẹ rí fídíò Pokoli mi tí post ẹ̀ sórí Facebook, táàrin táàrin followers náà ń pè wọ́n. In real life, it can be a very scary thing. I've heard both sides of the story, but I'm still needing more from Toyin. I need more from Toyin. Toyin said, "I don't know what's going on. I'm not after her." Toyin, call our fans to order. Ṣe fídíò kó sọ fún everybody kó calm down. Mo fẹ́ rẹ́yìn méjèèjì. Tí màmá rí yín separately, that's one thing. Tí màmá rí yín together, another thing. I'm gonna call Lizzy. I'm gonna try and go and see her. Ẹ̀yin ni problem. So did she think of that before she started trouble? Ta ló bẹ̀rẹ̀ trouble? Silverstone, please don't call me Auntie Kem Kem. Iyabo has said that to everybody. It's Auntie Kemi or Dr. Kemi, please. And I'm not taking Lizzy to any Yaba. Stop it. Ẹ̀yin ni problem. Khadijat, but she's scared of coming out of her house. No, ni Toyin she must scared of coming out of her house. Toyin ní newborn baby. Ṣé gbogbo eléyìí ló yẹ ká máa ṣe? Temilade Ajayi, so annoying. The words is too much. So proud, arrogant. She was the one with Ronke. So what? The same Toyin ló wá bá mi tó bẹ̀ mí títí pé kí n parí ìjà pẹ̀lú Ìyábọ̀. Mi Toyin ò understand nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú èmi àti Ìyábọ̀. Fóònù Ìyábọ̀ náà fi send mi lọ sí prison. Ẹnìkan náà ló ṣe yẹn tó rán fẹ́ get back at Ìyábọ̀. Bí òṣì kan tán ló ó jowó lọ́wọ́ ẹ̀, ó ti lọ. I don't like going back to that one. It's a very difficult thing to do, but I'm going to find my way to end it. I will. Every day, mama fún yín updates, mama bá wọn sọ̀rọ̀. Tóyìn, bá wọn fans ẹ̀ sọ̀rọ̀. Tóyìn, ṣe fídíò. Sọ fún àwọn fans ẹ̀ kan calm down. Fan base ló ń da kíní irú. Ọmọ mi ní kí n má dá sí. Ẹnìkan kò like mi ní industry anyway. Ìkẹ́ tó like me, tí ò like me. Ta ló ń pè mí láti Kemkem bẹ́ẹ̀? Please don't call me Aunty Kemkem. Ìyábọ̀ tún ṣe fídíò kẹ́ máa pè mí ní èmi like orúkọ yẹn, please.
Kemi Oguns, please. You guys talk about mental health as if it's just something to play with. Stop saying if you want to help her, take her for medical treatment. Every last person has a medical issue. The fans have a medical issue. Mental. Phoebe Joseph said something that's very, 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 very good. Toyin might not actually know what is actually going on. That's why I want to solve it. That's why I want to crack into it. I want to crack into that whole thing. If Toyin actually knows what is going on. Because Iyabo had no idea what was going on during her own case. Iyabo didn't know what's going on. Iyabo ń ṣe video, èmi náà ń ṣe video. Iyabo, I don't use my phone for NGO. I was trying to tell Iyabo, is the NGO phone? Phone NGO ni. Phone Iyabo ni. Phone NGO, not send message say me. It took me to track it to know exactly where the thing was coming on. Ta ló lo phone NGO láti send message burúkú sí journalist láti parọ́ mọ́ Ìyábọ̀? Ẹ gbàgbé case tèmi. The case is in court. Princess Blessing, the case is in court. Wo ló wà? Ṣebí cease and desist order ni Tóyìn gbé jáde. Please know the meaning of things. We're up to 1,000 people on this thing now. Now, Lizzie said bad things about Toyin. We haven't heard anything from Toyin to Lizzie because Toyin is not talking. She's quiet about it. But Lizzie is vocal about it. I just got a notification and it's probably from Lizzie. Okay, ma, and tell them the evidence is too much and deadly. Lizzie wants me to play her message to me. Mo máa play lórí Bluetooth. You know? Tóyìn, òun láti bá mi sọ̀rọ̀ léni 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 léni. Mo mọ̀ pé òun fìdí ọmọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká gbé kinní kúrò lọ́nà. Kò wọ́ tiẹ̀. Nǹkan kan ńlá kan ló máa ṣẹlẹ̀ tó máa change gbogbo avenue gbogbo ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ jásíjásí gbogbo eléyìí. Ọ̀rọ̀ òfo ní. Ẹ má yẹ kí n sunkún. Ẹ mọ̀ pé life is short ni. Kí ni mo fi bẹ̀rẹ̀ fídíò mi lánàá? Life is short. Ìyẹn jí láàárọ̀, kò ní lọ sùn lálẹ́ torí ó ti kú, torí ìyà ti jẹ́, torí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bí mo jí láàárọ̀ ní 7:30 tí mo ṣe story mi ní 7 p.m. ni mo wà nínú Port Harcourt prison, nínú SARS. Ẹ jọ̀ọ́, I'm about to play you the recording, okay? You listen to it yourself. Just listen to it yourself. Let me just put it out, okay? Tóyìn, tó bá wà lórí broadcast eléyìí, listen carefully. You know?
11 a.m. in the morning. No auto tune. 11 a.m. in the morning. That shit is off.
Just hold on, guys.
Just me 11 a.m. in the morning. And my thoughts. 11 a.m. in the morning. Thinking about my life, how I rearranged. Switch lanes, shit's insane. I faced pain, I felt rain, I faced trials, I faced trains. I had niggas aim shots at my brain. I had friends pour soap on my stains. I'm not a rapper, not a singer, I'm a singing rapper. So don't make me have to catch a strapper. You niggas talking boom, pull up, that's just how it goes. Money, bitches, that's the only thing we niggas know.
Just hold on, guys.
Grind, grind for the money, grind for the dough.
I'm going to play you the message that Lizzie just sent me.
I can share the bag with no one, that's just all I know. Fuck a rhyme, fuck a punchline, fuck a flow. I'm just putting down my words on this microphone. I'm just putting down my words on this microphone. I know the studio life is all that I claim to own.
Ọmọ mi ló ń kọrin yẹn o, 11 a.m.
I got a bag of tricks for niggas thinking they can own. All this shit I work all this shit I cop.
Look at the way she
Niggas won't stop till I drop.
àǹtí ó dákẹ́ lọ, she
Stop. Niggas on the come up from my spot. It's
ó dákẹ́ lọ, she kept quiet like ẹ lè mọ̀ ṣé mọ̀. It takes ẹni tó wà jobless tí kò ní nǹkan kan láyé láti ṣe báyìí, because tó bá ní nǹkan láyé, á máa wò wípé ohun tó ń fẹ́ ṣe yìí, ó lè gbọ́n nǹkan rí ayọ̀ òun dànù. Àǹtí, ẹ understand nǹkan tí Tóyìn ṣe yìí. Tó bá níṣẹ́, tó ní bills tó fẹ́ san, owó ṣọ́ọ̀bù, owó gbá, owó àwo, she will not stoop so low to do this. Àǹtí Kẹ́mi, ṣé ẹ ti rí in history pé actress méjì jà, èèyàn kan dẹ̀ ní 14,000 comments on negative on just one person? Toyin don't just subjected my personality to To evil, but attacked all my followers,
Ṣé ti gbọ́ fúnra yín báyìí? Mi ti parí o.
All my followers and all my customers that patronize me. Auntie Kemi, I don't want to come up now because she has damaged herself, not me, beyond belief. Auntie, by now you should know what my enemy will be going through psychologically, mentally, health wise. Because this is a person that I love so much in my life. This is a lady that I have used my platform to stood for her. Auntie Kemi, ṣe rí tó bá jẹ́ páràta páràta tí àmọ́ traces ẹ̀ tá àmọ́ pòkè èèyàn báyìí ló ń ṣe nǹkan báyìí is another thing. Kò yé yín, Auntie Kemi, but ẹ jẹ́ ká wo àwọn people yìí. Why tó ń ṣe sọ pé àwọn ọmọ Fúnkẹ́? Why tó ń ṣe sọ pé àwọn ọmọ Mercy Aigbe? Why tó ń ṣe sọ pé àwọn ọmọ Lágbájá? Why from Toyin Aimakhu? Auntie, how would you feel tí èèyàn tẹ́ ti fi platform yín fún láti jà fún kó wá fi platform títí ẹ̀ láti destroy ọ̀tá yín physically, internally, láì ṣẹ́ láì rò? Àǹtí, mo ò tí ì lè jáde kọ́ ló ń fún mi ní wisdom àti strength. Look at how she turned the whole world against one person, and gbogbo àwọn whole world tó turn against one person yìí, wọn ò mọ̀ pé àwọn ti commit murder before God, because tí mi ò bá láyà, anything can happen. Most of àwọn èèyàn tó take suicide lẹ́nìí, kọ́tà nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí wọn tó fi commit suicide. But you know what? One with God is far better than one with majority. Tọ́lọ́ bá rí i pé orí òótọ́ mi ni mo wà pẹ̀lú iṣẹ́ àṣekára láti jẹ́yàn láyé, mo máa win. Àǹtí Kẹ́mi, ẹgbọ́n mi mà, they are still much on my page, and if they are still much on my page, I will not keep quiet. Kò yé yín mà.
Okay.
Lizzy, mo ti sọ fún àwọn èèyàn, ṣé kí n play audio yìí sí àwọn èèyàn kan gbọ́ nǹkan tó sọ? Reply, please.
Ẹ ti gbọ́ audio méjèèjì tí mo play. Mo dẹ̀ sọ̀rọ̀ sí Lizzy pé Lizzy, mo ti sọ fáwọn èèyàn pé o ti send message sí mi, ṣé kí n play ẹ̀ sáwọn èèyàn? Ó ti reply mi, oh ma, okay ma, and tell them the evidence is too much and very deadly. Àwọn evidence tí mo gbé, tí Lizzy gbé síwájú mi bíbáyìí, ẹ jẹ́ ká kàn tiẹ̀ pa Àǹtí Kẹ́mi rẹ́ for now, ká sọ di journalist, investigative journalist Kẹ́mi Olúnlọ́yọ̀. Tí n bá máa investigate nǹkan báyìí, there will be people that will be arrested. There are a lot of things here that are very deadly. There are threats on life, threats on babies, threats on children, threats on each other. Somewhere down here, mo ń sọ̀rọ̀ nípa Dọlápọ̀ Badmus pé mo fẹ́ gbé kínní lọ bá Dọlápọ̀ Badmus because these things can be sorted amicably. Even ìtò ṣẹlẹ̀ pẹ̀lú Linda àti Wizkid. Tọ́lá máa lọ Linda kínní kan. Kí ló ṣẹlẹ̀? Police commissioner lálọ́ pàlú yẹn. Táwọn méjèèjì lọ rí police commissioner. Èmi fẹ́ parí ìjà yìí o. Tí n bá máa gbé àwọn méjèèjì lọ sọ́dọ̀ police commissioner, máa gbé wọn lọ. Tóyìn àti Lizzy. Èmi fẹ́ parí ìjà yìí because social media, àwọn faceless people not aggravate ìjà yìí. Mo ti play message fún yín, ẹ má judge ẹnì kankan bí báyìí. Mo ti play message fún yín, ẹ má judge ẹnì kankan bí báyìí. Tóyìn, I want you to talk. Okay, Tóyìn, AIT ṣòríṣẹ́ AIT ló tún ń pè mí bí báyìí sìn. People are calling me everywhere: television, radio, newspaper, everybody's contacting me. This thing started and it's gone overboard on social media. 14,000 people ní Lizzy sọ pé ó wá sí page òun tó wá da life òun rú. Ẹgbọ́n tó sọ fúnra ẹ̀ pé I can't even go out now. Guys, please. We have to end this thing. We have to. We have to. You know what I'm saying? Oh God. Olùjọ́wọ́ facebook.com/Kemi Olunloyo. Mo wà live lórí Facebook on Lizzy Anjorin and Toyin Abraham. It is very serious, Joe. Send ẹni tó wà ní charge of entertainment ní side yẹn sí mi. Ṣó ti yẹ? Ṣé wọ́n ló ń ṣe side yẹn àbí music nìkan ló ń ṣe? Everybody's contacting me on this. I'm going to go on some TV stations possibly on Monday, but This is something that's a bigger story. It's a bigger. Ẹ̀yin èèyàn, AIT ni mo ń bá sọ̀rọ̀ yìí. Mo ń fi message lẹ̀ lórí WhatsApp. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lórí AIT nsìn. I'm still in the middle of the live video, but this is a bigger picture that needs to be solved, because the way I talk to some of the producers of the TV stations today is that this is going on in Hollywood 24/7. There are a lot of beefs in the entertainment industry, and social media is fueling these beefs with the fans. The fan bases are the problem, and it's getting to a point that mo ti rí àwọn cases by in America, when it got outside social media, it became deadly. People were shot, they were killed, there were all kinds of stuff, and there were lots of arrests. The police had a field day and lawyers. Kọ́lọ́ má yẹ ká rí nǹkan burúkú o. Kọ́lọ́ má yẹ ká rí nǹkan burúkú o. Kọ́lọ́ má yẹ ká rí nǹkan burúkú o. Mo ń sọ kíní ìsìn o. Mo ń sọ lórí live video mi sìn o. Olùjẹ́ kémi máa lọ on that side. I'll sọ̀rọ̀ later on. Thank you for the video. Oshidia. That was Olu at AIT. So many people are trying to reach me on the other phone. I'm trying, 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 trying. You know what I'm saying? That kind of stuff. Kingsley, I will contact you back. I'm on a live video, my dear. He's doing well. He's going to take the next five tomorrow. Thanks so much. I'll contact you back. That was our pharmacist. I'm trying to see everything at the same time. Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ nǹkan tí Lizzy sọ, ó ti sọ ọ̀rọ̀. What else can I say? Kí ni opinion tiyín? Ẹ̀ ń sọ pé kí Lizzy bring out evidence. This message was sent to me at 11:39 a.m. Màá play first one fún yín again.
Look at the way she, àǹtí, ó dákẹ́ lọ, she kept quiet like ẹ lè mọ̀ ṣé mọ̀. It takes ẹni tó wà jobless tí kò ní nǹkan kan láyé láti ṣe báyìí, because tó bá ní nǹkan láyé, á máa wò wípé ohun tó ń fẹ́ ṣe yìí, ó lè gbọ́n nǹkan rí ayọ̀ òun dànù. Àǹtí, ẹ understand nǹkan tí Tóyìn ṣe yìí? Tó bá níṣẹ́, tó ní bills tó fẹ́ san, owó ṣọ́ọ̀bù, owó gbá, owó àwo, she will not stoop so low to do this. Àǹtí Kẹ́mi, ṣé ẹ ti rí in history pé actress méjì jà, èèyàn kan dẹ̀ ní 14,000 comments on negative on just one person? Toyin don't just subjected my personality to evil, but attacked all my followers and all my customers that patronize me. Auntie Kemi, I don't want to come up now because she has damaged herself, not me, beyond belief. Auntie, by now you should know what my enemy will be going through psychologically, mentally, health wise. Because this is a person that I love so much in my life. This is a lady that I have used my platform to stood for her. Auntie Kemi, ṣe rí tó bá jẹ́ párá àta tí àmọ́ traces ẹ̀ tá àmọ́ pòkè èèyàn báyìí ló ń ṣe nǹkan báyìí is another thing. Kò yé yín, Auntie Kẹ́mi, but ẹ jẹ́ ká wo àwọn people yìí. Why tó ń ṣe sọ pé àwọn ọmọ Fúnkẹ́? Why tó ń ṣe sọ pé àwọn ọmọ Mercy Aigbe? Why tó ń ṣe sọ pé àwọn ọmọ Lágbájá? Why from Toyin Aimakhu? Auntie, how would you feel tí èèyàn tẹ́ ti fi platform yín fún láti jà fún, kó wá fi platform títí ẹ̀ láti destroy ọ̀tá yín physically, internally, láì ṣẹ́ láì rò? Àǹtí, mo ò tí ì lè jáde. Kọ́ ló ń fún mi ní wisdom àti strength. Look at how she turned the whole world against one person, and gbogbo àwọn whole world tó turn against one person yìí, wọn ò mọ̀ pé àwọn ti commit murder before God, because tí mi ò bá láyà, anything can happen. Most of àwọn èèyàn tó take suicide lẹ́nìí, kọ́tà nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí wọn tó fi commit suicide. But you know what? One with God is far better than one with majority. Tọ́lọ́ bá rí i pé orí òótọ́ mi ni mo wà pẹ̀lú iṣẹ́ àṣekára láti jẹ́yàn láyé, mo máa win. Àǹtí Kẹ́mi, ẹ̀gbọ́n mi mà, they are still much on my page, and if they are still much on my page, I will not keep quiet. Kò yé yín mà.
Okay.
Lizzy, mo ti sọ fún àwọn èèyàn. Ṣé kí n play audio yìí sí àwọn èèyàn kan gbọ́ nǹkan tó sọ? Reply, please.
Lizzie sent that message to me at 11:39 a.m., about an hour ago. Mo dẹ̀ reply ẹ̀ pé ṣé kí n play audio sáwọn èèyàn. Mo ti play sí yín twice. She said yes. Ẹ ti gbọ́ pẹ̀lú ara yín. Ẹ dẹ̀ ti ń comment lórí ẹ̀. I know a lot of bloggers are going to come here and cut that audio out of my video. Just credit me a bit, Kemi Olunloyo Facebook. At the end of the day, what you guys need to understand is that I have been on this case since 3 a.m. this morning. Okay? I mean 5 a.m. this morning. 5 ni mo lọ tọ̀ tí mo rí message Tóyìn ní 3 a.m. Okay? Abiyamọ ni Tóyìn, ó ń fìdí ọmọ lóru. Tóyìn dẹ́ lóhun nǹkan tó ń ṣẹlẹ̀. Tóyìn ní òun ní idea nǹkan tó ń ṣẹlẹ̀ pé basic bottom line ni pé òun ò try láti bring Lizzie down. Tóyìn talk to me about that. I'm not trying to bring Lizzie down. On the day I try to bring Lizzie down is the day God will take my life. Èpè làwọn eléyìí o. These are very strange. These are very, very strong allegations. You know what I mean? These are very, very strong allegations. I have to tell you, I'm looking through Toyin's message now. Auntie, I just woke up. I'm fine. Baby's fine. Auntie, everything. Auntie Kemi, everything is just strange to me. I don't know what she's talking about. May that day never come that I will pull my fellow woman down. God should take my life that day. Èpè ló ṣẹ́ fún rẹ̀. Now, ẹ̀yin tẹ́ ń comments, mi ò like nǹkan tí mo rí. Mi ò like nǹkan tí mo rí. Ẹ̀yin Liz fans, ẹ ti ń bá àwọn Tóyìn fans jà. Mo dẹ̀ ti sọ at the beginning of this thing pé àwọn fan bases ló cause kìíní. Mo sọ nínú videos mi lánàá, part one and part two. You need to go and watch that part one and part two. You have heard Lizzie's voice. And I've read to you what Toyin said. The day I pull my own colleague down is the day that God will take my life. Many things Toyin has done behind the scenes with me and my own personal beefs. Mine were not beefs, ẹ̀yin lẹ sọ di beef ẹ̀yin fans. Iṣẹ́ lèmi ń ṣe, I'm a journalist. Mo lè report nǹkan tó bá wù mí pa Linda Ìkejì. Okay, kò bá gbé surrogacy, kò bá gbé moon bump. Davido, the same thing. Tí n bá sọ pé ọmọ Ṣèyí lọ, ó sanra. Don't overfeed her, she'll be fat. Ó máa dọ̀rọ̀ bọ̀. Gbogbo ẹ̀ lẹ́sọ, ẹ̀ Kẹ́mi ṣe Kẹ́mi ṣe leave Ṣèyí lọ, leave this one. Tóyìn náà ló máa bá mi. Àǹtí Kẹ́mi, ẹ make peace again. Mi ò bẹ́yẹ̀ kankan jà, iṣẹ́ tèmi lèmi ṣe as a journalist. Lẹ́ni of all days, tẹ wá fẹ́ kí n ṣiṣẹ́ as a journalist, mi ṣiṣẹ́ as a journalist. I'm not working as a journalist today. I'm working as a peacemaker because I don't like this. And I'm just blessed by God every day tí n bá ti lajú mi báyìí. Bó ṣe pé mo lọ sùn ní 7 tí mo jí ní 3 a.m. 3 a.m. lójú mi máa ń là because aláburúkú ni. If I take every drug in this world, I still wake up at 3 a.m. So it's no point. What she's talking about there, Liz Anjorin is talking about psychologically and mentally it has affected her. Ó sọ pé lẹ́nu ara ẹ̀, ẹ gbọ́ lórí recording. Kí ló tún kù? Ẹ ṣàánú Lizzy. Ẹ ṣàánú ẹ̀. Ẹ̀yin Titans, ẹ ṣàánú ẹ̀. Ara ni mí. Ẹ ṣàánú ẹ̀. Eré kọ́ ni nǹkan tá à ń sọ yìí. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Ó ti ń ṣẹlẹ̀ ní Nollywood tipẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe kan ní 2 weeks ago ni. Sonia Ogiri, Angela Okori àti Mercy Johnson Okoje. Wọ́n lẹ́nìkan pé ẹnìkan ní witch, ẹnìkan sọ pé ọmọ ẹnìkan máa kú. Bóyá Mercy ló sọ pé ọmọ Angela máa kú. Bó ṣe bẹ̀rẹ̀ tí wọ́n nìyẹn. Mo dá sí i. Mo dẹ̀ pé Sonia sínú DM lórí Instagram. Ó wá bá mi. Mo ní kó lọ ka Proverbs. One particular place ní Proverbs 19. Ó gbà. Ó kí mi dáadáa. Angela ò reach out sí mi. Mi ìbá Angela jà. Gbogbo fọ́tò mi tí Ṣẹ́gun West yà nígbà bẹ́ẹ̀ dèmi tí Tóyìn dress mi up. Gbogbo ẹ̀ l'Angela like tó comment beautiful gbogbo ẹ̀. Mi ò bá ẹnì kankan jà mọ́ ní Nollywood. Mi ò bá ẹnì kankan jà nínú industry. Èmi ni máa parí gbogbo ìjà ní industry. Ìjà yìí ti pọ̀ ju ẹyẹ èèyàn. Tí Tóyìn Láwà ní ṣìwà ń bẹ̀ pẹ̀lú Bobrisky. Kí ni máa ṣe? Tóyìn Abraham, ìwọ ló inspire me into the peacemaking business. Ok, mo parí Freeze àti Uche Maduagwu. Ṣé bí Uche Maduagwu ló ń bú mi sí? Ṣé Freeze ń bá mi sọ̀rọ̀ lẹ́yìn tí Benaya? Mi ò ní relent. Kí ni mi lè ní? Am I officially a journalist, a peacemaker, a publicist, a pharmacist? What am I? Mo jókòó ni mo ń try láti heal life mi. I got a book here I can't even finish writing. My prison book, my prison book. Mo fẹ́ kàwé prison. Mo fẹ́ kọ̀wé prison. Mo ti ń kọ́ yẹn bọ̀ láti 2017. I fought for everybody. Àwọn kan ní mo sọ̀rọ̀ pa xenophobia. Mo ti sọ̀rọ̀ pa xenophobia láti 2017, ẹ̀dá mi lò. Mo ní kẹ́ boycott àwọn èèyàn 2017, ẹ̀dá mi lò. 2019, ẹ̀ ń jó gbogbo businesses wọn. Kẹ́mi ò ní sọ̀rọ̀ pa Lizzy àti kínní ni. Bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ kínní ẹ̀, mi ò sọ̀rọ̀ pa wọn. I knew I was going to talk about them, but not at your own expense. Ẹ̀yin ni fans tẹ cause ẹ̀. Ẹ̀ ń sọ pé make video, make video. Ṣé Ìyábọ̀ make video? Ṣé mi náà make video?
Ìyàwó Ìbíyọmí pè mí bíbá ẹ̀ torí ọmọ kò mo sọ pé Ìyábọ̀ parọ́, mo máa padà máa ṣí case. Ṣé àwọn fẹ́ kórúkọ àwọn wà ń tà ní? Suleiman kọ́, gbogbo wọn kọ́, all that stuff. Ìyábọ̀ ṣe fídíò tiẹ̀ náà, but kò yé Ìyábọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Bó ṣe ń ṣe tí Ìyábọ̀ náà ń ṣe tiẹ̀ padà. We all make videos. We are using social media. Wait a minute, everybody. Sit down for one second. I hope Ìyábọ̀ Òjó is somewhere in here. Ìyábọ̀, wo fídíò yìí. Tó bá wà ní fídíò Ìyábọ̀, ronú ẹ̀ báyìí. What if we didn't have social media? What if we didn't have social media? I'm talking about the very first social media that came out before everybody else was YouTube. In 1999, when Google sold, I mean, when YouTube, those YouTube boys sold it to Google. If we didn't have YouTube or anything, ibo la máa ti gbé gbogbo ọ̀rọ̀ ẹ̀ jáde? Ẹ wo Koza, for example. Àgbàlagbà ni mí o. Wig tẹ́lẹ̀ tí mò ń wọ̀. Okay, Lucius ló kó gbogbo wig fún mi. Àwọn wig 250,000 lẹ́kọ̀ọ́. Half a million, one quarter of a million. Lucius ló kó gbogbo brand new wigs fún mi tó ṣe fún mi fún birthday mi o. Mo dẹ̀ fún advert ní return. Gbogbo make up àti ojú tí mo ṣe, Tóyìn ló dress mi fine fine o. But ẹ wo irun mi. Mo ti yọ fìlà Tiwa Savage. Ẹ wo irun mi. Ẹ wo ewu ní irun mi. Ṣe ti rí irun mi? Bí irun mi ṣe rí ni white hair. Tí bá ti fún tó máa yà sáfro. Àgbàlagbà ni mí. Èmi náà ti dàgbà. But mi ò lè jókòó kí n rí àwọn àbúrò mi kan máa jà báyìí. Yes, Toyin is a peacemaker. But that doesn't mean this is a devil. I will sit on this broadcast as long as I have to speak on it. By the time tí máa download it, tí máa gbé lọ sí YouTube, ó máa ti di 1 gig. It doesn't matter. Inú hòtẹ́ẹ̀lì mo wà, wifi wọn ni máa fi gbé dànù. But let's face it. You, the fans, you fuel this. Mo máa parí ìjà yìí, and I'm going to do it my own way. Tí mi ò bá succeed, máa try again. It's a big story. Some of you are taking Toyin's side, some of you are taking Lizzie's side. That's okay. Ade Olasumbo, Dr. Kemi, we love you. I love you too. Toyin did not make a video. Some of you are saying only Lizzie made the videos. Lizzie was trying to communicate something to Toyin via video. Maybe that's the way. Okay, some accused Toyin of making posts on a Gist Lovers blog and that Toyin was behind the blog or Toyin posted or this. This is where social media gets into the problem. Social media fueled the fire. Anybody ló ṣe fake account kó máa sọ̀rọ̀ behind. Ẹ̀rọ sì bàtọ́ máa ní ẹ̀sà bọ̀dí 20 accounts lórí Facebook. Gbogbo yín lẹ́ni, gbogbo yín tẹ̀wá lórí Facebook mi náà, fake account gbogbo yín gbé. Gbogbo àwọn orúkọ tí mò ń rí, I can't do anything with them. You know? Amusat Bilkis said, "I so much respect Dr. Kemi on this issue. She shouldn't have accused Toyin for what is not clear. Why didn't she come to you first and explain if she wants truly, truly peace? Did they know to come to me?" Èmi nìkan iṣẹ́ ní gbogbo yín nínú industry. Gbogbo àlà ní industry, àti fan o, àtòṣèré o, àtolórin o, àtòní sports o. Everybody's a member of the industry. When a case like this comes to Kemi Olunloyo, it's usually a journalist story. Kemi, go and investigate what's happening. I'm not doing this as a story, a journalist story. You know how much it's going to cost me? Owó ńlá, ta ló máa sọ fún mi? Ṣé ẹ̀yin lè máa sọ fún mi? Mi tiẹ̀ wá traffic, ó ti rẹ̀ mí. Kóza ti fẹ́ drain mi. Mo fẹ́ wrap up Koza, mo tiẹ̀ ti parí Koza, mo kàn máa wrap up ni. I want to start posting the wrap up of what I have here. When you do your work, they abuse you. When you don't do it, they abuse you. You're never going to satisfy anybody. But the fact remains that you, the fans, need to slow down. Tóyìn, try láti ṣe fídíò kan. Ṣe fídíò kan kó sọ fáwọn fans ẹ̀. Ó ní mo sọ pé kí Ìyábọ̀ ṣe. Kó sọ fáwọn fans ẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ má pè mí ní Àǹtí Kẹ́mkẹ́m. Orúkọ tí ìyá tèmi sọ fáwọn relatives pé ẹ má pè Kẹ́mi ní Kẹ́mkẹ́m, kò like ẹ̀. But Ìyábọ̀ ló bẹ̀rẹ̀ sí pè mí láǹtí Kẹ́mkẹ́m nínú gbogbo àwọn videos tó ti ń bú mi gbà yẹn, ṣe rántí? Àǹtí Kẹ́mkẹ́m, Àǹtí Kẹ́mkẹ́m. So it was like a derogatory thing to me, and it's a name I didn't like as childhood. So when I told Ìyábọ̀, I said, "Ìyábọ̀, jọ̀ọ́, ṣe fídíò kó sọ fáwọn èèyàn." DM Ìyábọ̀. I didn't have to call her. DMs, and Ìyábọ̀ did that. Tóyìn, it doesn't cost a penny. It doesn't cost a penny. Okay, TJ Akinbo, I'm not calling them privately. Stop it. Okay? The whole thing started on social media. I'm bringing it to social media. I decided to talk about this event myself, and I decided to contact them. Social media has no gatekeepers. Nothing in the world says we should use social media positively. We can use it negatively if we want. It has no gatekeepers. I can DM President Obama now, and he will reply me. I DM the head of Instagram, Adam Mosseri, will verify accounts me in 48 hours.
Ọmọ mi DM White House kan wo fídíò òun tó kọ happy birthday fún Obama ní 50th birthday. White House wá wọ́n wò, wọ́n dẹ̀ comment. Ọmọ kan ló lùlù talking drum tó DM Drake pé òun fẹ́ wà ní plane pẹ̀lú ẹ̀. Drake ló wọ́n á fly over. Social media has no gatekeepers. You can enter anybody's DM and talk to them now. So don't say bring privately òṣìwò. Ẹ̀yin tẹ́ bá máa sọ privately, ẹ̀yin gan ni problem ayé yìí. Why you on social media? TJ Akinbo privately kọ́. Àwọn kan máa sọ fún mi kémi lọ bá ṣe yìí lọ, kí n lọ sọ fún privately pé ọmọ ẹ̀ wà chubby, ọmọ ẹ̀ ṣe. Why would I be doing that? Why would I be going to a celebrity? I put it out as an example. You know what I mean? Mi ò fẹ́ involve Ronke Oshodi Òkè. Okay, mo like Ronke gan. Mi tí Ronke láti bàtà ti bury kí lórúkọ sisi tó kú yẹn. The young lady that died in 2012, mo ṣe land ní Canada. BC. What was her name sef? Bẹ́ẹ̀ mo rí Ronke gbẹ̀yìn ní graveyard. Àwọn oní comments sọnù. You know? Àmọ́ Aliu, we love you, Dr. Kemi. I love you all too. I was going on 1 hour on this thing on Instagram. Now it's in go on 1.5K. Many people came on here. Everybody has their own opinion. Everybody, you know, Tony is a peacemaker. So is Lizzie. They're both peacemaker. Lizzie mocked her, so this happened. Okay, ó ti affect her psychologically and emotionally. Àdúrà ni mo gbà fún àwọn méjèèjì. Ó pè láì máa kú. Àmọ́ pa Abraham ni kò tiẹ̀ ṣe Abraham ọ̀ àmà kú mọ́. Ó ti di Mrs. Orúkọ ọkọ ẹ̀. Èmi máa resolve ẹ̀, mi ò give up. I ain't giving up. Máa resolve ẹ̀ pa. Mo ti wà lẹ́kọ̀ọ́. Kí ni time? 12:30. Mo ń lọ wẹ̀. Lizzie máa pè é later. I'm gonna go and visit Lizzie. I'm gonna go and visit Toyin. I'm going to meet with them both in private. Okay? Màá ya photo finish. Kò sí live video, kò sí gbogbo recording rubbish yẹn. Màá snap pé mo dọ́dọ̀ wọn. But I'm going to talk to them both. It has to end. This is what I'm about. I make peace. Okay, ìgbà tó ń pa àwọn ọmọdé ní Canada, tó ń shoot on left and right, tí mo bájọba jà, tí mo ní ẹ̀yin lẹ́ ń design gun laws láti kill black children. Àwọn ọmọ ìwà ń para wọn tán. Nìkan náà senator in the man, who is this one? Ibo ló ti wá? Ṣó ti gbàwé ẹ̀? Wọ́n ní kò tí gbàwé ẹ̀. Ẹ gbọ́dọ̀ fún ní ìwé ẹ̀ jẹ́ deport ẹ̀. Wọ́n ṣe deport mi nìyẹn. Ṣebí ìlú wọn nìyẹn? Ṣebí mo nílùú ni? Do I not have a country? Is my country not Nigeria? Eh? Ṣé Air Peace ló wá gbé mi ní Canada? Àwọn náà ra ticket, àwọn náà gbé mi sórí KLM, àwọn náà gbé mi sí Amsterdam, àwọn náà gbé mi sí Èkó. Ṣé Air Peace ló wá gbé mi ní Canada? Òun nìyẹn. Air Peace náà gbé gbogbo èèyàn níbi tí wọ́n wà sí. A nílùú náà, we're Nigerians, we're the best in the world. This country, Nigeria. Kò sílùú tí mi ò lè wọ̀. Tó rán deport mi Canada jẹ́ òyìn wá jẹ́ kí ni. Àwọn ọmọ mi Americans, all three. Passport Káyọ̀dé nìyẹn, US passport. Kò sílùú tí mi ò lè wọ̀. Ìlú tí mi fẹ́ lọ, ọmọ mi ló máa fill form. Always focus on the bigger picture. The bigger picture is what matters. Èmi ni mo coin phrase yẹn. The bigger picture. Kí ni ìṣẹ̀lẹ̀ ní Nollywood on a bigger scale tẹ́ ẹ̀ mọ̀? Ṣé tó ráwọn ilé ìgbé tí wọ́n jáde síta? You focus on the bigger picture. Mo manage music ọmọ mi ń sìn, mo ń ṣe publicity, mo ń ṣe gbogbo ẹ̀fọ́. Ìlú wo ni mo fẹ́ lọ? Tí wọ́n máa deny mi visa torí wọ́n deport mi láti Canada. Let me see, Germany mi ò dé bẹ́ẹ̀ yẹn rí. EMA ń bọ̀, European Music Awards. Káyọ̀dé ló máa gba visa mi náà. US passport ló gbé. My mother is my manager. Wàá gba passport, wàá gba visa fún mọ́mí ẹ̀. Has your mother been deported from a country before? Yes, and so she's my manager. Ṣé wọ́n á deny ẹ̀ pé kí manager ò lè tẹ̀lé lọ? Ẹ máa sọ̀rọ̀ bí pé ẹ tiẹ̀ ní brain, ẹ̀yin fans. Think about the bigger picture. You know what I'm saying? I will settle it for you guys. Okay, now you guys remember that Facebook, Instagram, Twitter, all my fans are different on every platform. Tẹ́ bá lọ Twitter and see wọ́n bú mi bẹ́ẹ̀ ni torí mo sọ pé àwọn Port Harcourt girls kí lè ń ṣe ń ta 2:30 lóru. Ẹ̀ ń ṣaṣẹ́wó kiri, ẹ̀ lọ dóbò, ẹ̀ lọ dóbò, ẹ̀ lọ dókò kiri. Ẹ̀ lọ dókò kiri, ẹ̀ wá sọ pé ẹnìkan wá ń ṣe kinní kan fún yín. Ẹnìkan wá ń pa yín, wọ́n fi handkerchief tie sọ̀rùn yín àtẹ̀sẹ̀ yín. Àwọn ritualist yẹn náà, cultist, máa ṣe different video on that. Mo gbé Port Harcourt prison for 6 months. Ẹ máa fi prison bù mí. Ẹ mọ̀ nǹkan tí mo rí nínú prison. Ẹ mọ̀ òwe tí mò ń kọ́ ń pa. Gbogbo eléyìí ò surprise mi náà. Cultist kún bẹ́yẹn àtàwọn armed robbers àtàwọn rapists. Wọ́n máa sọ wo story wọn fún mi. Mummy Kẹ́mi, Mummy Kẹ́mi. When we finish with the girls, the prostitutes, we tie them with white kini. Wọ́n á clean cement. Handkerchief méje náà máa gbé wọlé. We clean your cement, take it to the babalawo for money rituals. Wọ́n láti tie ìkan sọ́rùn ẹ̀, ìkan sẹ́sẹ̀. Gbogbo nǹkan tí èmi mọ̀ tẹ́yìn ò mọ̀. Wọ́n náà ń pè ní rituals. 10 girls killed in a hotel.
Wọ́n ní kan yẹn entrepreneur ni, ó lọ ta goods and services, ó lọ ta goods and services níyàn, ó wọnú hotel pẹ̀lú èèyàn. She came to deliver. Hotel tí mo jókòó tí n bá order oúnjẹ lórí Jumia Food Chinese, lobby yẹn lóúnjẹ yẹn máa wá. Ibẹ̀ ní Káyọ̀dé tí máa lọ gbóúnjẹ wá tó bá sanwó. Ẹni tó wá láti Jumia ò tó láti bọ́ sórí second, third floor àbí fifth floor tí mo wà láti wá gbóúnjẹ yẹn fún mi. Delivery ends at the lobby. Aṣẹ́wó lẹ́ni tó bá báyàn wọnú hotel, tó bá bọ́kọ̀ ẹ̀ wọnú hotel room, aṣẹ́wó nìyẹn. At the end of the day, girl kan lọ deliver goods and services, ó travel wá. Ẹ rántí Cynthia ní Okosogu, ọmọ military general tó wá láti Abuja kó wá meet àwọn boys kan lẹ́kọ̀ọ́ nínú hotel, ló wọnú yàrá pẹ̀lú mọ́. There should be no reason for that. I can deflect from the topic right now. I'm going to leave the broadcast, guys. I'm very distraught. Màá bá Lizzy sọ̀rọ̀, màá bá Tóyìn sọ̀rọ̀ nsìn. Tóyìn, tó bá ti ní time, pè mí, ṣùgbọ́n mo fẹ́ wá rí ẹ. Tó bá lè pè mí, my dear, just send me ní directions. Mo fẹ́ wá rí ẹ ní weekend yìí, or maybe tomorrow. Mo lọ rí Lizzy náà. All of them are going to be visited privately. I want to end this stuff. Kò sí point. Olufemi Adedeji, Toyin just gave birth. She doesn't need abusive comments now. Well, Otani, no. Well, that's why I'm going to see Toyin too. I'm going to visit Toyin and the baby. Okay? Don't start me with this, Madam Journalist, don't bias. Okay? I will block you. Okay? Don't start me with that. Okay? There are people who are making death threats on Liz. I have 45 screenshots. So Femi, stop that nonsense. Tó bá give birth ńkọ́? O mọ̀ pé giving birth to give birth yẹn is more harm to her. Ìwọ mọ̀ bóyá Tóyìn not get kìíní ni threats. Ẹ̀yin fans rádaràda. Keep quiet. Journalist bias show. Journalism ni mo ń ṣe ń sìn àbí? Mo ń try láti parí ìjà. Ìjà táyé people cause. I'm not reading any stupid comments out. I'm doing what I have to do. I did a 1.5 hour live video on Instagram, and I've did something like 1 hour on Facebook. YouTube lẹ́kìn gbé lọ, YouTube Premium. Tẹ́ máa sanwó wọlé láti wò. Start appreciating something. There are people in Nollywood that are there quiet. Àwọn tó jù mí lọ wà ń bẹ̀, Mama Rainbow wà ń bẹ̀, Uncle Jídé Kòsọ́kọ́ wà ń bẹ̀, Yínká Quadri, gbogbo wọn wà ń bẹ̀. Everybody dákẹ́ ni, everybody wòra wọn ní now. Ṣé Ìyábọ̀ sọ gbogbo eléyìí fún yín earlier this year? There are people in Nollywood that backbite and backstab you. Ẹ̀rọ sígbà tí Ìyábọ̀ sọ tí mo ní Ìyábọ̀, ìwọ nìkan ni victim. Ṣé òkè mi sì ń bá òun jàǹgbẹ́ yẹn?